Ní orúkọ Jésù.
Amen.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Amen.
Ọlọ́run ẹ̀rẹ̀, Ọlọ́run ayérayé, a gbé yín ga, yìn yín lógo, a fi ọpẹ́ àti ìyìn fún yín àtògo fún yín. A dúpẹ́ torí pé ẹ dúró tì wá, a dúpẹ́ torí pé ẹ ń jẹ́ èmi ní fún wa.
Yes, Lord.
A dúpẹ́ torí pé ẹ jẹ́ ká dẹ́ni àgbégbìn, a dúpẹ́ torí pé ẹ ń jẹ́ èmi ní fún wa. A yìn yín torí pé ẹ tún mú wa pé lọ́jọ́ tòní, torí pé ẹ ń dáàbò yín bò wá, ẹ ń pa wá mọ́.
Thank you, Lord.
Olúwa, ẹ ṣé. A gbé yín ga lórí àwọn ọmọ wa, a gbé yín ga lórí ọkọ wa, a gbé yín ga lórí iṣẹ́ wa, a gbé yín ga lórí ohun gbogbo tẹ́ ń ṣe nínú ayé wa.
Jésù.
A yìn yín lógo tó pé ẹ ò dojú àdúrà tiwa, ẹ jẹ́ kọ́mọ aráyé béèrè pé ibo lọlọ́run wa wà.
Thank you, Jesus.
A yìn yín lógo, Ọlọ́run ayérayé, a gbé yín ga, Olúwa, ẹ wá gba ọpẹ́ wa.
Amen.
Ìyanu, a kó gbogbo ẹ̀ṣẹ̀ wa wá síwájú yín, gbogbo ẹ̀ṣẹ̀ tá a lè ṣẹ̀ tó lè dènà àdúrà wa ní ọjọ́ tòní, Olúwa, ẹ wá dáríjì.
Amen.
Ní a tọrọ fún, ní a bẹ̀bẹ̀ fún, Olúwa, ẹ fàánú yín wá wa rí.
Amen.
Jésù, Olúwa, ẹ fàánú yín wá wa rí.
Amen.
Ẹ fàánú yín wá wa rí.
Amen.
Èlé lọ́wọ́ ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, bí màmá wa bọ́ bá ṣe máa máa dè, Olúwa, ẹ máa bá wọn dè.
Àmín Jésù.
Lórúkọ Jésù, bọ́ bá ṣe máa máa tú, Olúwa, ẹ máa bá wọn tú.
Àmín Jésù.
Bọ́ bá ṣe lanu wọn, Olúwa, ọ̀rọ̀ àṣẹ
Tó kàṣẹ́mà. Amen. Amen.
Alààyè, agbára yín lórúkọ Jésù, Olúwa, ẹ fi fún wọn.
Amen.
Tí ò fi ní sú wọn, tí ò fi ní rẹ̀ wọ́n, tí agbára yóò fi ní ká wọn,
Jésù. Jésù.
ní bá wọn àti ọmọ wọn, lórúkọ Jésù, Olúwa wá gbé wọ̀ wọ́n.
Amen.
Lórúkọ Jésù, nínú ìpàdé ọjọ́ tòní, Olúwa wá jọba.
Amen.
Ọlọ́run alààyè, gbogbo ohun tá a máa ṣe lọ́jọ́ tòní, Olúwa, ẹ jẹ́ ká rí yín ẹlẹ́dàá.
Amen.
Ká fi ara ẹran, Olúwa, má jẹ́ ká fi ṣe ẹlẹ́dàá.
Amen.
Ọlọ́run, ẹ jọba láàárín wa.
Amen.
Olúwa, gbogbo àwa tá a fẹ́ wá sínú ìpàdé yìí lórúkọ Jésù,
Orúkọ Santo Kashima.
Olúwa, má jẹ́ á wá lásán lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ̀mí Ọlọ́run alààyè, gbogbo ẹ̀dùn ọkàn oníkálukú, Olúwa, ẹ bá wa pàdé.
Amen.
Olúwa, ẹ bá wa pàdé.
Amen.
Ọlọ́run alààyè, lórúkọ Jésù, lórí òkè yìí, Ọlọ́run ẹ̀rí, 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 Olúwa kó máa gbẹ̀rí jẹ ẹ̀rí
Amen.
lórí òkè yìí lórúkọ Jésù, ibi tí Ọlọ́run mú lọ, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, Olúwa, ẹ mú débẹ̀.
Jésù. Amen.
Lórí òkè yìí, Ọlọ́run ẹ̀rí tó gbogbo àwa tá à ń wá síbẹ̀, ọ̀wọ́n tó bá ti wá tó jẹ́ pé ẹ ọ ní ibẹ̀, ọ ní ìṣòro kan ọ̀ méjì bọ̀, tó bá ti wá sórí òkè yìí tó dẹ̀ gbàdúrà, Olúwa Ọlọ́run alààyè, Olúwa, ẹ jẹ́ kó rí ìtúsílẹ̀.
Amen.
Jésù, orí òkè yìí, Olúwa Ọlọ́run alààyè, ohun rere, ohun ayọ̀, Olúwa, ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀ lórí òkè yìí.
Amen.
Lórí òkè yìí,
Jesus name. Makauri kasanto kashima.
Lórúkọ Jésù, lórí òkè yìí, ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, Olúwa, ẹ sọ di ńlá.
Amen. Jesus name.
Òkè yìí lórúkọ Jésù, Olúwa, òkìkí ẹ̀, Olúwa, ẹ jẹ́ kó káàkiri àgbáláyé fún rere.
Amen. Jesus name.
Ẹ jẹ́wọ́ ara yín lórí òkè yìí
Amen.
lọ́jọ́ tòní. Olúwa, ẹ dúró tì wá ní wa.
Àmín o Jésù.
Amen.
Amen. Amen. Jesus name. Thank you, ma. More anointing in Jesus' name.
Amen.
Praise God.
Hallelujah.
Ẹ̀yin daddy, mummy olóríire. Mo kí gbogbo wa kú ìrọ̀lẹ́. Mo dẹ̀ gbàdúrà pé bá ṣe ń làkàkà lórí àwọn ọmọ ẹ pé kán ṣe rere. Bọ́lọ́run ṣe ń bẹ tẹ́mẹ̀ ń bẹ, gbogbo àwọn ọmọ aná máa ṣe rere lójú ẹ̀mí wa in the name of Jesus Christ.
Amen.
Gbogbo àwọn ọmọ aná máa dín ńlá lójú ẹ̀mí wa in the name of Jesus Christ.
Amen.
Gbogbo tá à ń fẹ́ lórí àwọn ọmọ yẹn tí ọkàn wa ń gbòǹgbẹ, Ọlọ́run orí òkè yìí á ṣe fún wọn in the mighty name of Jesus Christ.
Amen.
Ọkàn wa ò ní dààmú lórí àwọn èso wa. Ayé òde ọmọ dààmú wa in the name of Jesus Christ. Amen.
Amen.
Fún Ọlọ́run ààbò yẹn, ẹ jẹ́ àti torí pé kò sí nǹkan tọ́lọ́run gbà lọ́wọ́ wa ju ọpẹ́ lọ. Ẹ jẹ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé Olúwa yìn ọ́ lógo pé ẹ dá àwọn ọmọ wa sí láti jẹjọ títí di àkókò yìí.
Dá wa sí, àwa ń yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé wa ró, àwa ò dẹ́ni ilẹ̀ o. Títí ayé làwa ó máa yọ̀ ó Jésù. Ọba àwọn ọba tó ń ṣiṣẹ́ ìyanu. Ẹ yá lọ síwájú Ọlọ́run, ó dá wa sí, ó dá ọmọ wa sí, ó dá ọmọ ọkọ ọmọ aya ọmọ sí. À ń yọ̀ níwájú Ọlọ́run, òun ló gbé wa ró. Àdẹ́ni ilẹ̀. Sátánì gbógun láti jẹ́ káwọn ọmọ wa lọ sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. À ń gbúròó àwọn yẹn níbi gíga.
Hallelujah, Olúwa
Wá dára sí wa.
Olúwa ẹ ṣé.
Ó dá wa sí, àwa ń yọ̀ níwájú rẹ̀ o.
Ẹ ò gbé
Ó ti gbé wa ró tọmọtọmọ, àwa ò dẹ́ni ilẹ̀ o. Títí ayé làwa ó máa yìn ọ́ Jésù. Ọba àwọn ọba tó ń ṣiṣẹ́ ìyanu. Tó ní ẹja lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo yàn ọ́ lógo pé ẹ dá mi sí tọmọtọmọ. Mo yọ̀ níwájú yín.
Ṣé mo yàn ọ́ lógo pé ó dá mi Bá mi gbé kó gorí ẹ̀ sọ́dọ̀ rẹ̀ jàre, ó disturb mi.
Olúwa ẹ ṣé.
Bí ọ̀tá yẹn fẹ́ kó rí ẹ̀jọ̀ rí bẹ́ẹ̀ fún wa.
Láti bíbà ó dé bíbà.
Ọlọ́run tó ń ṣe ohun tọ́lọ́run tẹ́nikẹ́ni ò lè ṣe. Àwọn yẹn ọ̀rá wọnú iná. Ọ̀ jáde lọ kọ́ máa wọlé. Ayé ò gbomijé lójú wa. Ayé ò fa ọmọ dààmú wa. Kì í ṣe mímọ̀ ṣe wá o. Oore ọ̀fẹ́ every week tá à ń kọ́ wá sọ́jú Ọlọ́run yìí, òun lọ́lọ́run fi ń dáàbò bò wọ́n. Kì í ṣe pé àwọn àdúrà gbà, àánú la rí gbà pé à ń wá Ọlọ́run tó fún wọn fún wa. Ọlọ́run yẹn la dẹ̀ ń kó wọn lé lọ́wọ́, ó dẹ̀ ń dáàbò bò wọ́n. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mọ́mì dáàdì, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo gbé ń ga o, mo yàn o, mo torí pé ẹ dá àwọn ọmọ mi sí, ọmọ ọmọ ọkọ máa yá mọ́. Mo ń yọ̀ níwájú yín o. Ẹ gbé àwọn ọmọ ìró, ẹ jẹ́ káyé kó gbà wọ́n lọ́wọ́ mi. Ẹ jẹ́ káyé kó béèrè pé níbo lọ́lọ́run mi wà. Ẹ jẹ́ káyé kó máa jẹ́ kó máa gan Ọlọ́run nínú ayé mi. Ọlọ́run tí mò ń kọ́ àwọn ìwá síwájú ẹ̀yin Ọlọ́run alààyè, ẹ̀ ń dáàbò bò wọ́n. Ọmọ ẹnì kọ̀ọ̀kan wá àti àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, ẹ̀ ń dáàbò bò wá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Kì í ṣe mímọ̀ ṣe wa o, àánú la rí gbà. Agbẹ́njà fún àánú ta rí gbà lórí àwọn èso wa, lórí ọkọ ọmọ aya ńkọ́, lórí ọmọ ọmọ ńkọ́, àánú la rí gbà. Agbẹ́nga àbẹ́nikẹ́ni sunkún, àsọ̀n rere nù. Ọ̀rọ̀ kan mọ́ rí fèsì jọlẹ̀ ẹ̀jọ́ jẹ́ tiwa. Bàtà fọ bàtà bànújẹ́ ẹ̀jọ́ bọ́ sẹ́nu ọ̀nà wa. Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa. Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ, ọba àwọn ọba. Mo mọ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o, àpá ńlá tó ń jagun ayé wa. Àmọ́ rírì rẹ. Ibi táwọn ọmọ yìí máa lọ tó ní padà wá sílé, ẹ̀jọ́ lọ síbẹ̀. Ìgbésẹ̀ tó máa gbé tó máa bí aráyé nú, ẹ̀jọ́ gbé. Àti kékeré àti àgbà wọn, ohun gbogbo tó ń fẹ́ báyìí, ẹ̀yin Ọlọ́run ṣe fún wọn. Ẹ̀ tí ẹ̀ fún wa lọ́mọ ìbànújẹ́, ẹ̀ fún wa ní ọmọ gbàjẹ́ kí n sinmi, ẹ̀ fún wa ní ọmọ àgbàná tá a máa máa gbé gbègbè àgbà lọ sọ́sítù lójoojúmọ́. Kí máa ṣe mímọ̀ ṣe wá o, àánú la rí gbà. A mọ oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa, a dẹ̀ mú agbára yín, ògo àtọ́ láti yẹ orúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Ẹ jẹ́ wá lọ síwájú Ọlọ́run ká lọ béèrè fún àánú. Àánú lẹlẹ́ṣẹ̀ ń jẹ. Ó ní a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ó ní ká má rí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń dáhùn, ó ní ká má rí. Ẹ̀ ń pé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rọ̀fẹ́ kó máa pọ̀ sí. Ẹ já béèrè fún àánú. Ọmọ mìíràn á sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé àwọn ọmọ mi, ẹ̀mí àìgbọ́ràn ni. Wọ́n sọ fún wa lórí òkè ẹjọ́ torí ẹlẹ́jà máa gbà fọ́kọ ọmọ aya ọmọ wa. Tá a máa ń gbàdúrà fún àwọn ọmọ wa àtọkọ ọmọ àtaya ọmọ. Yes, òun ní òbí lè ráyè jóúnjẹ ọmọ. A gbọ́dọ̀ hate ọkọ ọmọ, a dẹ̀ gbọ́dọ̀ hate aya ọmọ. Àwọn tó bá jẹ́ ọkọ ọmọ, aya ọmọ ti di ọmọ wa.
Ìgbà yẹn la lè láyọ̀ láti jẹ oúnjẹ ọmọ wa. Lẹ́nìkan ní máa takò wá pé oúnjẹ kan ò tọ́ sí wa. Tó ní ẹja lọ síwájú Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọmọ ọkọ ọmọ ayé ọmọ, nínú ayé àwọn ìkókó ni tó ní lè jẹ́ gbọ́ tiwa ní wákàtí. Olúwa, ẹ dáríjì wá. Ẹ fi ẹ̀jẹ̀ wa, ẹ̀jẹ̀ yín ẹ fi fọ̀ wá mọ́ tọkàntara. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí, mò ń béèrè fún ẹ̀jẹ̀ rẹ. Gbogbo ibikíbi tá a ti ṣẹ̀ sí yín, tá a pàápàá ti ṣẹ̀ sí yín, tá a mọ̀ wá ti ṣẹ̀ sí yín, ọmọ ọmọ ọkọ máa yá mọ́ni tó ní járe ní wákàtí, Olúwa ẹ dáríjì wá. Olúwa wà á tọkàntara. Olúwa sọ wá di mímọ́. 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 Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ọkàn wa. Ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn nínú ilé wa, kó máa ṣàn nínú ayé ọmọ kó máa yá mọ́ ẹ̀mí mọ́. Olúwa sọ wá di mọ́ pátápátá. Jẹ́ kí àánú rẹ kó sọ wá di mímọ́. Jẹ́ kí àánú rẹ kó sọ wá sínú agbo ẹ̀yìn Ọlọ́run alààyè. Isirika oríkà zontorika shema mika oríkà zontorika shema ka oríkà zontorika shema. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún gbàdúrà yẹn. Àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ní àwọn ọmọ kéékèèké ni, àwọn ọmọ iléèwé ni, ọmọ inú ni. Olúwa bá wa sọ wọ́n sínú agbo ẹ̀yìn Ọlọ́run tí ọwọ́ ayé ò lè rí wọn mú. Ọ̀tá lè gbìyànjú o, wọn kàn máa wọ̀ wọ́n báyìí ni. Tí Ọlọ́run bá sọ wọ́n sínú agbo Ọlọ́run alààyè, wọ́n á dàbí àgbàdo tó wà nínú ìgò. Ẹ máa rí adìyẹ ọkàn wọn máa yí ká ni. Àgbàdo tó ti wà nínú ìgò tán ti dé, kò sí bí adìyẹ ṣe lè ṣọ́ ìgò yẹn tó, ẹnu ò lè kún àgbàdo yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọmọ tó bá wà nínú agbo Ọlọ́run, kò sí bí ọ̀tá ìdílé wa, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna, àwọn ọ̀rẹ́ ṣe lè gbìyànjú tó, wọn ò lè rí wọn mú. Tó náà la ṣe ń kó wọn wá lójoojúmọ́ kí ọwọ́ ayé má bàa ká ọmọ wa. Wọn ò lè rí ògo wọn fọkàn, wọn ò lè ríra wọn fọkàn. Àwọn ọmọ táwọn kó wá sórí òkè yìí, ẹ lọ kọ́ sílẹ̀. Kò sí ní gbogbo àti kékeré àti àgbà wọn, àìtọ́ yìí máa bí ni, kò sí èyí tó ní ṣe rere nínú wọn, kò dẹ̀ sí bí èyí tó ní débi gíga nínú wọn, in the mighty name of Jesus Christ. Mi ò dá lábàá o, mò ń pàṣẹ ni, mò ń sọ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjẹ́ Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ẹni tọ́lọ́run fún ní àṣẹ láti sọ kìkọ̀rọ̀ kan kó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwọn èso wa pátá, àní sunkún lórí wọn, àní mọ bojì lórí wọn, àní sunkún dànù. Ayé ò ní gbà wọ́n lọ́wọ́ wa, ayé ò ní rí wọn mú. Láti kékeré wọn débi àgbà wọn, àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ń bẹ, wọ́n máa dàbí àgbàdo nígò tí adìẹ ò lè ṣe kí ni o, tó lè rí mú. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Olúwa, mo ti kó àwọn ọmọ mi wá síwájú yín ní wákàtí. Olúwa, sọ wọ́n di àgbàdo núgò tí ayé ò lè rí mú. Olúwa, bá mi sọ wọ́n sínú agbo ẹ̀yìn Ọlọ́run alààyè. Ṣe máa máa dáàbò bò wọ́n lọ́sàn-án àti lóru, kò sí bọ́tà ṣe lè gbógun tó tàn ní rí wọn mú. Olúwa, bá mi rádà, bá mi fi agbára dáàbò bo àwọn ọmọ mi, fi agbára yí àwọn ọmọ mi ká. Ọmọ ọmọ kan máa yá mọ́ ni, Olúwa fi agbára rẹ yí wọn ká. Tí wọ́n máa lè fi ṣeré ló lálàyé, tí wọ́n máa fi rí ògo wọn lò, tí ẹnikẹ́ni ò ní dá wọn dúró láti ṣe kí ni o, láti débi gíga kánkán. Tí agbára Ọlọ́run bá yí àwọn ọmọ ká, kíákíá náà máa rógo wọn lò, kíákíá náà máa débi gíga, kíákíá làwọn náà máa lóore ọ̀fẹ́ láti jọ ń jọmọ. À lè lóore ọ̀fẹ́ láti jọ ń jọmọ yẹn títí tí Jésù wa náà máa fi dé. Ọmọ tó bá tètè ṣe rere, òbí pàápàá tètè láyọ̀, òbí pàápàá tètè jọ ń jọmọ, inú òbí pàápàá tètè dùn pé, ah, Olúwa ó ṣé o, ó fún mi lóore ọ̀fẹ́ láti jọ ń jọmọ. Tó ní ẹja lọ síwájú Ọlọ́run. Olúwa, fi agbára rẹ dáàbò bo àwọn ọmọ mi. Ẹ sọ àwọn ọmọ mi sínú agbo yín àti àwọn àtọgọ wọn, àtọkọ máa yá mọ́ àti ìdílé wọn, kí ọwọ́ ayé kó má ṣe rí wọn mú títẹ̀yìn Ọlọ́run máa fi dé. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run rókè gbógun mi, mo ké pè ní wákàtí o. Mo fẹ́ kẹ́ sọ àwọn ọmọ mi sínú agbo ẹ̀yìn Ọlọ́run. Agbo yín tí ọwọ́ ayé ò lè ká wọn, tọwọ́ kò lè ká wọn, tọwọ́ ṣó lè ká wọn, àtọmọkọ máa yá mọ́ ní. Olúwa, bá mi sọ wọ́n sínú agbo yín. Ẹ bá mi fi agbára yín dáàbò bò wọ́n.
Ẹ bá mi sọ wọ́n di àgbàdo onígò tí ọwọ́ ayé, tí àdì ayé tí ò lè ṣá wọn, tí àdì ayé ò lè fọ́kàn wọn tógótógó, tọmọtọmọ, tilétilé wọn, iṣẹ́ wọn, ọjà wọn, ìgbéyàwó wọn ní ayé wọn ní. Olúwa, bá mi dáàbò bo àwọn ọmọ mi, bá mi ṣíjà àbò rẹ bò wọ́n. Olúwa, bá mi ṣíjà àbò rẹ bò àwọn ọmọ mi, umbrella àbò rẹ fi bò wọ́n. Ọmọ kan máa yá mọ́ ní màkàórí kẹsìmà nínú ìwọlé wọn, nínú ìjáde wọn, lójú ohun lójú àlá wọn. Olúwa, bá mi dáàbò rẹ bò wọ́n. Ìgbéyàwó wọn, ẹ gbàdúrà wọn tó ti má rì, ẹ bá mi gbàdúrà fún ìgbéyàwó wọn. Ìgbéyàwó wọn ni Olúwa, bá mi ṣíji bò wọ́n. Ohun tí ìlàkọjá tí ìyá bàbá, ẹ gbàdúrà, ìlàkọjá tí mo là kọjá lórí ìgbéyàwó mi, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ là kọjá. Olúwa, jọba nínú ìgbéyàwó àwọn ọmọ mi, lórí ògo ọmọ mi. Olúwa, jọba. Ayé má jọ fọkàn wọn, ayé má jọ rí wọn mú, agbára má fọkàn wọn ọmọ mi ní ṣe. Olúwa, gbé wọ àwọn ọmọ mi tọmọtọmọ, tọkọtaya. Bikauri kasiri kauri kasuntori kashima kauri kasanta kori kabari kasuntori kashima. Bá ṣe ń sọ fún Ọlọ́run every week, bẹ́ẹ̀ lọ́lọ́run stamp ẹ̀ nìyẹn, torí pé ẹni tó fún wa la tọ̀ wá. Àtọ̀ ilé aláwo lọ, àtọ̀ níṣègùn lọ, àtọ̀ wòlíì lọ. Ọlọ́run tó fi omi àtẹ̀jẹ̀ sí wọn lára tó fún wa, àwọn òun náà la kó wọn tàn wá. Ẹjá bẹ̀rẹ̀ máa sọ fún Ọlọ́run: Olúwa, mò ń fẹ́ kẹ́ dáàbò bo àwọn ọmọ yìí títí ọjọ́ alẹ́ wọn, kí búburú kan kó má ṣe ya ọ̀dẹ̀ wọn, kó má ṣe ya ayé wọn, kó má ṣe ya ọ̀dẹ̀dẹ̀ wọn, kí ayọ̀ mi kó lè kún lórí wọn. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á ti sọ fún Ọlọ́run: Olúwa, níbi tó jẹ́ èèyàn Ọlọ́run ní dé, àwọn ọmọ má jọ wọbẹ̀ lọ. Ọ̀rẹ́ tó lè mú ọ ṣìnà kúrò níwájú èèyàn Ọlọ́run, má jọ bá rìn. Nílé ìwé wọn ní ẹni tó máa bá rìn tó máa mú ọ kúrò níwájú èèyàn Ọlọ́run, Olúwa, má jọ bá rìn. Ìgbésẹ̀ táwọn ọmọ mi máa gbé tí ọjọ́ máa fi ráyè wọlé sí wọn lára, ẹ̀mí mọ́ má jọ gbé. Ẹ gbàdúrà yẹn, mọ́mí, ẹ gbà á, daddy, ẹ gbà á. Ogun àwọn ọmọ mi, Olúwa, jẹ́ ó rí lò. Máa tọ́ọ̀ṣì sí àwọn ọmọ mi, máa darí wọn, máa kọ́ wọn ní gbogbo ìrìnàjò wọn láyé yìí. Ẹ̀mí mọ́ jọba ní gbogbo ìrìnàjò àwọn ọmọ mi láyé yìí. Ẹ̀mí mọ́ farahàn nínú ayé wọn. Ó yẹ jẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè lórí gbogbo ìgbésẹ̀ àwọn ọmọ mi láyé yìí. Olúwa, máa tọ́ṣì sẹ́ wọn, Olúwa máa kọ́ wọn, Olúwa máa darí wọn. Níbi tó jẹ́ Ọlọ́run ò ní sí, àwọn ọmọ ọmọ kọ́ máa ya, má jọ wọbẹ̀ lọ. Ìrìnàjò tó máa lọ tó ní padà, Ọlọ́run má jẹ́ káwọn ọmọ mi kó rìn o. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, ó yẹ máa dábàá ọmọ mi, máa sọ ìṣiṣẹ́ wọn lórí ìgbéyàwó, máa darí wọn, àwọn ọmọ iléèwé máa darí wọn, ìgbéyàwó wọn, ó lè máa darí wọn, ọ̀rẹ́ ẹnu wọn, ó yẹ máa darí wọn. Ọ̀rẹ́ tó máa mú wọn kúrò níwájú èèyàn lọ́wọ́, má jọ bá rìn. Ibi tí ojú èèyàn lọ́wọ́ ò ní sí, má jọ ń jókòó síbẹ̀. Ìsíríkà oríkà ìsìnmà. Ọlọ́run májẹ̀mú, mo ké pè yín sẹ́, àti kékeré àwọn ọmọ mi àti àgbà, tọmọdé àtàgbà wọn, Olúwa, bá mi máa ṣọ́ wọn. Olúwa, bá mi ṣọ́ wọn, bá mi ṣọ́ wọn, bá mi dáàbò bo ògo wọn, bá mi dáàbò bo ìràwọ̀ wọn. Ohun tó wá jẹ́ láyé yìí, Olúwa, bá mi dáàbò bo. Ayé má jọ gé wọn kúrú. Ìpinnu òkùnkùn má jọ lágbára lórí àwọn ọmọ mi. Agbára má fọkàn ọmọ mi ní ṣe. Olúwa, gbé wọ àwọn ọmọ ọmọ mi, ọmọ kọ́ máa ya ọmọ ẹ, máa súre fún wọn. Ọlọ́run ti fi èmi àtẹ̀yìn láṣẹ láti súre fún àwọn ọmọ wa. Ìgbésẹ̀ àwọn ọmọ mi láyé yìí, jẹ́ kó máa yọrí sí adùn, sí ayọ̀, sí ìgbéga. Darapọ̀ mọ́ wọn. Ibi tó máa ti sọ̀rọ̀, tó máa ti dẹni gíga, ẹ̀mí mọ́ gbẹ́nu wọn sọ̀rọ̀. Má jọ ń ṣì sọ ọ̀rọ̀ tó máa sọ tó máa kó bá wọn, má jọ ń sọ. Tó náà mo ṣe ń tẹ̀ ẹ̀yin Ọlọ́run alààyè wá, ẹ̀yin lẹ fi wọ́n fún mi, mo dẹ̀ kó wọn wá síwájú yín. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn èso tẹ́ fún mi, ẹ sọ wọ́n di ọmọ aláyọ̀ fún mi. Jẹ́ kí n máa rí wọn, kí ayọ̀ mi kó máa kún lójoojúmọ́.
Jẹ́ kí n máa rí wọn, kí ìdùnnú kó máa wọnú ọkàn mi. Sọ àwọn ọmọ mi dọmọ ìdùnnú, sọ wọ́n dọmọ aláyọ̀. Àṣẹ àtagbára táwọn ọmọ mi yóò fi dọmọ ìdùnnú, tó fi dọmọ aláyọ̀, Olúwa bá mi gbé wọ̀ wọ́n. Mú àwọn ọmọ mi ṣeré ló lálàyé. Ẹ jọ̀ọ́, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Mo sọ fún yín, tó bá wà lọ́dọ̀ yín, ẹ dáwọ́ lé wọn. Èyí tó bá sí lọ́dọ̀ yín, ẹ máa ẹ mú píṣàn tira, ẹ máa wo píṣàn wọn. Èyí tí píṣàn bá sí lọ́dọ̀ yín, ẹ kọ orúkọ wọn sílẹ̀. Ọlọ́run ṣẹ̀dá, bẹ́ẹ̀ ṣe ń ké pé á máa rí wọn. Ẹ̀yin èso ni ó yẹ lọ, ẹ lọ fọ̀ níbi gíga. Yes, Ọlọ́run àlàáfíà kó darapọ̀ mọ́ yín. Ẹ ní ṣàìsàn ara, ẹ ní ṣàìsàn ẹ̀mí, ẹ ní ṣerú ẹgbẹ́ yín. Ogun ìdílé ìyá, ìdílé bàbá kò ní lágbára lórí ayé yín. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ara máa tù yín dájú ọjọ́ alẹ́ ni. Ẹ ní mọ̀ ìnira nínú ayé yín. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbógun tì yín, ogun ọ̀run kó gbógun tì wọ́n. Ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbógun tì ẹ̀yin èso mi, ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ní àti èyí tó wà nínú ni, ogun ọ̀run ó yẹ gbógun tì wọ́n. Ẹnikẹ́ni tó bá yà mọ́ mi lẹ́nu, ogun ọ̀run ó yẹ yọ wọ́n lẹ́nu. Ẹnikẹ́ni tábí ní obìnrin tá fi ọ̀bẹ gbé jáde tó ń bínú sí wàhálà ìyá ọmọ mi, ọ̀run ò dìde tógúntógún, ó yẹ kọlù wọ́n. Ẹ gbàdúrà fún ẹ jọ̀ọ́. Ìsíríkà oríkà sọ́ńtòríkà ṣímà káoríkà zima. Gbogbo ẹnikẹ́ni tí ọmọ òdìdé tó fẹ́ dojúkọ ọmọ mi, ẹ̀mí mímọ́ Olúwa ẹ fi wọ́n ṣòfò dànù. Alágbára ìdílé ọkọ mi ni, alágbára ìdílé ìyàwó mi ni, alágbára ìdílé bàbá mi ni, alágbára ìdílé ìyá mi ni, tó lòun ò ní jẹ́ kí àwọn ọmọ mi kó dìde, ọ̀run ò ó yẹ pa wọ́n run kúrò ló lálàyé. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yẹn, ẹ ń sọ tẹ́lẹ̀ sórí ìṣẹ̀dá ọmọ yẹn. Ẹ máa sọ fún Ọlọ́run, ẹ̀yin ìṣẹ̀dá ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ, ẹ lọ ṣe rere. Ayé ò ní dín lọ́wọ́ láti ga, ìpinnu kò ní ṣẹlẹ̀ yín lórí. Ó yẹ ẹ lọ lu ògo yín, ẹ lọ máa tàn níbi gíga, ẹ lọ fọhùn níbi gíga. Ẹ ní wálẹ̀ lọ́jọ́ ayé yín. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tẹ́ máa fi ṣeré kó wọnú ìṣẹ̀dá yín lọ. Makaori kazontori kashima, kaori kazontori kashima. Ayọ̀ lẹ jẹ́ fún mi, ẹ ní jẹ́ bànújẹ́. Ẹgbẹ́ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Àtọmọkọ máa ya mọ́ ní ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa. Ayọ̀ lẹ jẹ́ fún wa, ẹ ní jẹ́ bànújẹ́ fún wa, ẹ ní di àròká fún wa, in the name of Jesus Christ. Makauri kazontori kashima, kaori kazontori kashima, kaori kazima. Ọmọ kan máa ya mọ́ ní ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ní di àròká fún wa, in the name of Jesus Christ. Ẹ sọ tẹ́lẹ̀, gbogbo owó ogun nínú ayé àmọ́ mi, ó yẹ máa gbẹ, máa gbẹ. Ọwọ́ àìsàn nínú ayé wọn, ó yẹ máa gbẹ. Ọmọ tí àwọn ìwà kan tẹ́ bá rí nínú ayé àmọ́ yẹn, kì í ṣe àmọ́ yẹn o, ọfà àìsàn ni. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ọfà àìsàn tó ń jẹ́ káwọn mi misbehave, gbọ́rọ̀ Olúwa, ó yá gbẹ dànù. Ọkọ yìí pé ẹ má ṣe fọkàn àfọyàn mi, ẹ má ṣe ṣàwọlé mi níbi. Gbogbo èyí ọfà a lè ta sínú ayé àwọn ẹ láti máa behave tó yẹ, ó yẹ máa gbẹ dànù. Ẹ wo ọmọ nínàkínà ẹ, bàbá ẹ ń gbàdúrà nígbà tí ọfà ẹ gbẹ, iye ṣí, ó padà wá sílé. Gbogbo àwọn ìwà tó lè wà nínú ayé àwọn mi, gbogbo ohun tó ń jọba nínú ayé wọn tó fẹ́ dí ògo ìṣeré wọn lọ́wọ́, kí lẹ̀ ń dúró ṣe látọrí wọn débi ìkọ́nà ẹsẹ̀, ó yẹ gbẹ dànù. Ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó yàtọ̀ sí ọ̀rọ̀ àìyè Ọlọ́run alààyè tó ti lè sọ sínú ògo àwọn ọmọ mi, ọmọ kan máa yá mọ́ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ máa gbẹ dànù. Ẹ lè ṣiṣẹ́ lórí ayé wọn. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen. Makauri kasunturika shima, kauri kasantaka, pikauri kasunturika shima, makauri kasima. Ẹja ti sọ sí ọtí tẹ́lẹ̀ sínú ayé wọn ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹja ti sọ fún Ọlọ́run, ká máa sọ fún Ọlọ́run pé ẹ̀yin ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa. Ìṣísẹ̀ yóò ní bí aráyé nínú. Níbikíbi tẹ́ bá fara báyìí, àánú àtọ́jú rere Ọlọ́run kó máa fà nínú ayé yín.
Àánú àtọ́jú rere kó máa fọ̀ nínú ayé nílé ìwé yín ni. Àánú àtọ́jú rere kó máa fọ̀ nínú ayé yín. Lórí níbi iṣẹ́ yín ni, àánú àtọ́jú rere tẹ́ máa lékèṣà kó wọnú ayé yín lọ. Àwọn tó wà nílé ọkọ, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, àánú àtọ́jú rere tó máa mọ̀ wáhù tí tọmọdé tàgbà máa fẹ́ wọn kó wọnú ayé wọn lọ, tí orogún ọkàn lè dira tí ò ní lè lágbára lórí ayé wọn. Àwọn ọkùnrin tó ti márì ní nídìí lànà wọn, àánú àtọ́jú rere ó yá kó fọ̀n nínú ayé yín. Ẹ̀yin èso mi sẹ́, ìdùnnú lẹ jẹ́ fún mi, ẹ ní jẹ́ bànújẹ́ fún mi. Ẹ máa gbàdúrà yẹn, ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ògo tó ń rí lò nídìílé ìyá, ìdílé bàbá yín, ẹ̀yin ọmọ tèmi, ó yá, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ máa lò ó. Ọ̀run yànda ẹ̀ fún yín, ẹ lọ fọhùn níbi gíga. Ọmọ kan máa ya ọmọ ní ibi gíga làyè wà, ẹ lọ fọhùn níbẹ̀. Isirika oríkà zunturika shima makaurika zunturika shima kaurika zima kaurika zima. Tẹ bá jáde, ẹ jáde láyọ̀, ẹ wọlé láyọ̀. Ẹ̀yin ọmọléèwé, sọ tẹ́lẹ̀ sínú ayé wọn, ọgbọ́n àṣeyọrí, ọgbọ́n títayọ, òye títayọ, ó yẹ kó wọnú ọpọlọ yín lọ. Ẹ gbàdúrà fún wọn. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run, ó yá kó wọnú ayé ògbẹ ẹ̀yin ọmọ wa lórí òkè yìí. Àtọmọ kan máa yá mọ́ ní. Ẹ gba ọgbọ́n láti ṣe rere, ẹ gba òye láti ṣe rere, ẹ gba ìmọ̀ láti ṣe rere. Gbogbo ẹnikẹ́ni tó péjọ ogun lórí ayé yín, àrá náà kó tú wọn ká. Ẹ gbàdúrà yẹn. Yes. Gbogbo ẹnikẹ́ni tó lè lọ dúró sí ọjọ́ iwájú yín láti fi ń dààmú mi, ó yá, ẹ̀yin ọ̀run o, ó yẹ fún ṣòfò dànù. Màkàórí kẹsàn-án kẹsìmà èsàrí kàórí kẹsàn-án kẹsìmà káórí kẹsìmà. Ọkùnrin kan, obìnrin kan tó fẹ́ dojú, tó fẹ́ fi, tó fẹ́ dúró sórí ta àṣeyọrí àwọn mi, ọ̀run Olú, ẹ fún ṣòfò dànù in the name of Jesus Christ. Ẹ jẹ́ gbàdúrà o. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin àwọn tó fẹ́ fẹ́ ọkọ, ẹ sọ fún ọlọ́, ẹ̀yin ọmọ mi, ẹ ní ṣe ọkọ fẹ́. Ṣé ẹ má ìsọpọ́n kéré o. Bá ṣe ń gbà fún wa láti sìn lọ, ó máa ṣe kí ni o, ó máa fa àánú ayé wọn ní ọjọ́ iwájú. Ẹ̀yin èso mi, ẹ ní ṣe ọkọ fẹ́, ẹ ní ṣe aya fẹ́. Ilé tẹ máa wọ̀ tó máa fi gba ògo yín, ẹ ní wọbẹ̀. Yes, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ìsíríkà oríkà zunturíkà ṣìmà. Orogún búburú tó máa ba ayé yín jẹ́, ẹ ní ya ìdílé yẹn in the name of Jesus Christ. Ẹ máa gbàdúrà fún wọn. Gbogbo èyí tó bá dẹ̀ ti ṣíléyà, ẹ̀mí mímọ́, fi ọwọ́ agbára rẹ fi pa gbogbo ọ̀tá tó bá fẹ́ yọ ọmọ mi lẹ́nu nílé ọkọ, fọwọ́ agbára pa ọ́ lẹ́nu mọ́. Máa jà fáwọn èso mi. Kí làwọn ọmọ ẹ ṣe aláìní? Ẹja máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Yes, ògo yín, ẹ dìde kó máa tàn. Ìràwọ̀ yín kó dìde kó máa tàn. Yes, orí lẹ gbọ́dọ̀ jẹ́, ẹ gbọ́dọ̀ jẹ́rù. Ẹ máa sọ tẹ́lẹ̀, ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa ní gbogbo ibi tẹ́ bá ń farahàn, aṣọ òmìnira kó wọnú ayé yín. Ẹ di òmìnira kúrò lọ́wọ́ ogun jíjà. Ẹ sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ẹ di òmìnira kúrò lọ́wọ́ ogun jíjà. Ẹ di òmìnira kúrò lọ́wọ́ ogun jíjà. Ẹ di òmìnira kúrò lọ́wọ́ àìsàn. Ẹ di òmìnira kúrò lọ́wọ́ ogun. Ẹ di òmìnira kúrò lọ́wọ́ agbára káká. Yes. Ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lọ máa fọhùn níbi gíga. Ẹ lọ máa sọ̀rọ̀ níbi gíga. Ọmọ kan máa yá mọ́ mi ní mo ìròyìn ayọ̀ ní kí n máa gbọ́ lórí ayé yín. Ìrò ìbànújẹ́ kò ní fa nínú ayé gbogbo ẹ̀yin ọmọ orókè pátá. Ẹ máa ṣe rere. Ẹ̀sẹ̀ iṣẹ́ ń bẹ Nàìjíríà, tẹ́ ń bẹ lókè òkun o, ẹ ó ṣe rere. Ẹ ní ja ogun. Ọwọ́ ayé nínú ayé kó gbẹ dànù. Ojú òkùnkùn tó mọ́ nítẹ̀yìn ọmọ yìí, ó yá kó gbiná sọnù. Gbogbo ẹ̀yin àìṣẹ̀dá àwọn ọmọ orí òkè yìí, orí òkè Gbógunmi ti Nàìjíríà tó òkè òkun ni, látòrí mi, látòrí àwọn ọmọ mi bẹ̀rẹ̀, a ti mọ̀ bẹ̀rẹ̀ yín, àní mọ̀ bojì in the name of Jesus Christ. Ẹrù tàbí ẹwọn kì í tú wọn ní gbé ká ọmọlé in the mighty name of Jesus Christ. Agbára ayé kò ní ká àwọn èso wa. Ẹ̀yin tẹ́ wà níléèwé, bẹ́ẹ̀ ṣe lọ láyọ̀ lẹ máa fi dé láyọ̀ àtàlàáfíà in the name of Jesus Christ.
Wọn ò ní rù yín wá bá wa nílé fún ibi in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ wà nílé ọkọ, mo gbàdúrà, àní gba lẹ́tà ìbànújẹ́ lórí ayé yín in the name of Jesus Christ. Àwọn tó wà pẹ̀lú wa, ẹ̀ ní gbóná òjijì in the name of Jesus. Ẹ̀ ní dèrò hospital. Mo pa á láṣẹ ni mò ń sọ tẹ́lẹ̀ sórí gbogbo ẹ̀yin èso wa títí Nàìjíríà tó kókún. Gbogbo ọwọ́ ayé nínú ayé kó máa gbẹ, ọwọ́ àìsàn nínú ayé kó máa gbẹ, gbogbo ọfà tó ti wọnú ayé táyé fẹ́ fi dà wá láàmú kó máa gbẹ dànù. Ọfà àìsàn, ó yá, gbẹ. Màkàórí kẹsìmà. Mo pa á láṣẹ ni ò dá lábàá. Mo lo májẹ̀mú ìpè, gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Mò ń sọ̀rọ̀ jáde láti inú ohùn Ọlọ́run láàyè. Mo pa á láṣẹ lórí gbogbo ìṣẹ̀dá àmọ́ wa, gbogbo ẹnikẹ́ni tó bá yọ yín lẹ́nu, ogun ọ̀run kó yọ wọn lẹ́nu. Akọ́ ipò ohunkóhun tó lóun bá gbìn á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ọwọ́ àìsàn nínú ayé yìí, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà á tú. Màkàórí kẹsìmà. Akọ́ pé nípa ìná Jésù Kristi á mú wa lára dá. Ẹ̀yin èso wa, ní gbogbo ibi tá a ti ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, láti inú orí yín bẹ̀rẹ̀ débi ẹsẹ̀ yín, àṣẹ ìmúláradá kó wọnú ìṣẹ̀dá yín lọ. Àṣẹ ìmúláradá kó wọnú ọpọlọ yín lọ. Àṣẹ ìmúláradá kó wọnú ẹ̀jẹ̀ yín lọ. Àṣẹ ìmúláradá kó wọnú egungun yín lọ. Àṣẹ ìmúláradá kó wọnú ògo yín lọ. Màkàórí kẹsìntúrí kẹsìmà. Gbogbo ẹ̀yin èso wa, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀ ní di àròkà fún wa in the name of Jesus Christ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run àlàyé o. Ẹrù tàbí ẹmọ kì í tú. Gbogbo àwọn àṣẹ̀dá orí òkè gbógunmi tí Nàìjíríà tó kókun wọn ní gbé ká mọ́lé in the mighty name of Jesus Christ. Isiri kaurika santa korika shima kaurika sunturika shima. Isiri kaurika santa korika barika santa kakukuma kaurika sunturika shima. Isiri kaurika sunturika shima. Mọ́mí, dádì, ẹ gbọ́rọ̀ Olúwa látọrí ìbẹ̀rẹ̀ àtàwà Nàìjíríà táwà lókè òkun, bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa in the mighty name of Jesus Christ. Ó makaurika sima esiri kaurika makaurika shima esiri kurika shima esiri kaurika santa korika shima. Àìsàn tí ò gbóògùn kò ní wọnú ayé àmọ́ wa in the name of Jesus Christ. Isiri kaurika santorika shima. A kọ wípé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Àti fàmì wọn yàn yàn mí láti wàásù rẹ fáwọn òtòṣì, láti ṣe dídá olókùnrùn sẹ́. Mo sọ lórí gbogbo ìṣẹ̀dá àmọ́ wa, gbogbo ibi tá ti ń ṣe tó ti ń ṣàìsàn nínú ẹ̀mí, nínú ara, àṣẹ ìwòsàn pípé kó wọnú ayé yìí lọ in the name of Jesus Christ. Bàbá rí gbogbo ìgbèkùn ọ̀tá nínú ayé yín kó máa gbẹ dànù. Torí pé a kọ́ pé àwọn àti fún mi ní àṣẹ láti tú gbogbo ìdè, gbogbo ìdè ọ̀tá, ìdè àìsàn, ìdè àìfàtó, ìdè àìnílọ́wọ́, ìdè àgàn, ìdè àìlọ́kọ, ìdè àìláya, ìdè àìlọ́mọ, ìdè àìláyọ̀, ìdè ojú kan nínú ayé ògbà ọmọ wa. Ẹgbọ́rọ̀ Olúwa, ó yẹ máa já, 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 máa já. Gbogbo ẹ̀yin èso wa, màkàóríkà, mọ́mí, dáàdì, ẹ máa ṣàrí bí àlàyé ọkàn. Gbogbo ẹ̀yin èso wa, gbogbo ìdojúkọ kó máa gbẹ dànù, kó máa já sọnù nínú ayé wa, nínú ayé, in the name of Jesus Christ. Ẹ̀yin èso wa, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, agbára ìtẹ̀síwájú, agbára ìtẹ̀síwájú kó wọnú ayé yín lọ. Ìgbésẹ̀ ìtẹ̀síwájú kó wọnú ayé yín lọ. Àtọmọ ọkọ máa yá mọ́ ní ó yẹ lọ, ẹ lọ sọ̀rọ̀ níbi gíga in the name of Jesus Christ. Tá a bá gbúròó yín, ìró ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín in the name of Jesus Christ. Agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ó gbé yín wọ̀ lódíndín in the name of Jesus Christ. Agbádá agbára Ọlọ́run alààyè, Olúwa kó gbé wọ̀ yín in the name of Jesus Christ. Akọ́ ìpín ìrayọ̀ la máa gbọ́ ní àgbàlá lódodo. Gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí, àtẹ̀yin tẹ́ wà náà jẹ́ àtẹ̀wà lókè òkun, ẹ gbọ́rọ̀ Olúwa, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé in the name of Jesus Christ. Mo tú ẹ̀jẹ̀ Jésù sórí ìṣẹ̀dá gbogbo ẹ̀yin ọmọ wa lórí òkè yìí. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ayé yín. Ẹ̀jẹ̀ Jésù kó gbé yín ró. Ẹ̀jẹ̀ Jésù kó dì í mú. Isirika oríkà santa kakukuma kaurika santorika shima. Isirika oríkà santa korika barika santorika shima.
Makaurika makurika shima esirika urika makaurika shima esirikurika shima ka makaurika zanta korika shima esirikurika shima kaurika zanta korika barika zunturika shima kaurika zunturika shima. Ọ̀run kò fọhùn agbára nínú ayé, ọ̀run kò fọhùn ògo nínú ayé yín, ọ̀run kò fọhùn ṣeré nínú ayé yín, àánú kò fọhùn nínú ayé yín. Gbogbo èèyàn ọmọ orí òkè, gbọ́rọ̀ Olúwa látà ọmọ mi bẹ̀rẹ̀ ọmọ kọ́ máa yá mọ́ àwọn tó wà Nàìjíríà táwà lókè òkun, ẹ ní dèrò ẹ̀yìn lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Níbikíbi tẹ́ bá farahàn, iwájú lẹ máa jẹ́. Nínú kíláàsì yìí ni iwájú lẹ máa jẹ́. Nílé ọkọ ní iwájú lẹ máa jẹ́. Nílànà ní iwájú lẹ máa wà in the name of Jesus Christ. Ogun promise and failure ó gbẹ dànù nínú ayé yín. Ẹ ní repeat kíláàsì kan lẹ́ẹ̀mejì in the mighty name of Jesus Christ. Òye ayé ń ju àgbààgbà lọ, ẹ ní ìmọ̀ ju olùkọ́ lọ in the mighty name of Jesus Christ. Gbogbo exam tẹ̀yìn ọmọ ẹ̀ bá jókòó láti ṣe láti lọ sí another class, ẹ ó máa pass lórúkọ tí Bàbá àti tọmọ in the name of Jesus Christ. Maksirika orika makaurika sí sàríkà orika zima. Gbogbo ntẹni tó nílò operation nínú ayé, ẹ̀mí mímọ́ wọnú ayé wọn lọ, ẹ yọ gbogbo owó ogun kúrò nínú ayé wọn in the mighty name of Jesus Christ. Bisirika orika zima ká áńgẹ́lì àánú kò yí yín ká, áńgẹ́lì ààbò kò yí yín ká, áńgẹ́lì ìṣelógo kò yí yín ká, áńgẹ́lì àánú kò yí yín ká, áńgẹ́lì ojúrere àti àánú Ọlọ́run kó darapọ̀ mọ́ gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni ó yá, áńgẹ́lì ọ̀run kó darapọ̀ mọ́ yín. Omi ogun tó ń bẹ nínú wájú ẹnìkan nínú yín lọ́gbà kó máa gbẹ dànù. Yes, ìwọ omi ogun yìí, ó irọ́ ló pa, ó lè bá ọmọ yìí rìnrìn àjò mọ́. Ìwọ omi ogun, irọ́ ló pa, ó lè bá ìrìn àjò mọ́. Ó yá, gbẹ dànù in the name of Jesus Christ. Isirika oríkà santaka esarika oríkà kaoríkà sinta esirika oríkà pàkàoríkà sima. Ẹ̀yin omi ogun tẹ́ ń yọ ìránṣẹ́ yìí lẹ́nu, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹgbẹ́ dànù in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin tẹ́ ṣaláì kò ní agbára, Ọlọ́run kó pèsè fún yín. Ẹ̀yin tí iṣẹ́ tí ọjà yín tàbí iṣẹ́ yín ò lọ déédéé, ọ̀run kó sọjà yín di ńlá, kó sọ iṣẹ́ yín di ńlá. Bìkà oríkà sèǹtàkà, ẹ ní ṣaláìní ohun tó dáa láyé yín in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́tí tó má rẹ̀ gbọ́rọ̀ Olúwa, ẹ ní ṣọkọfẹ́, ẹ ní ṣayafẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ get admission, mo gbàdúrà, iléèwé tó gọ́nà máa bú jáde ní kọ́nà kó darí sí in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ń wá ọmọ nínú ayé àwọn ọmọ wa, áńgẹ́lì tó ń pèsè ọmọ, áńgẹ́lì tó ń jíṣẹ́ ayọ̀, ó yá, bá wá jíṣẹ́ ayọ̀ fún wọn in the name of Jesus Christ. Àwọn tó ń lépa ìwé ìgbélùú fún ọ̀run, ó yá, approve ẹ in the name of Jesus Christ. Bàbá rí ọkọ ọmọ kankan tó nílò àtúnṣe ayé wọn, Olúwa, tún ayé wọn ṣe. Ẹ̀mí mọ́ yín wọnú ayé ọkọ àwọn ọmọ wa lọ, ẹ̀mọ́ wọnú inú ayé àwọn ìyàwó ọmọ wa lọ. Jẹ́ kí ìfẹ́ ìdílé wa kó jí ọ̀kan. Ògo ní forúkọ yín. Jẹ́ gbo ire tasinédè wẹ́ẹ̀nìdè ire tí mò ń sún fún àwọn ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ kò ṣẹ́ bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run ti gùn lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Orí èèyàn ọmọ yìí ò ní pàdé àgbákò, ẹ ní ṣe kò ń gẹ́ bí o. Ọlọ́run ààbò kó máa dáàbò bò yín, umbrella ààbò kó bò yín in the mighty name of Jesus Christ. Gbogbo ẹ̀yin ọmọ tí lìsì ń bẹ nínú orúkọ orí òkè yìí, àní fagilé orúkọ ẹnikẹ́ni nínú yín in the mighty name of Father and Son and Holy Spirit. It is well with us. Amen, amen, amen. In Jesus' name. Fire. Yá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ká lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já wọnú Colossians chapter 3 yẹn, 18 to 25. Ẹ já bá wa ara sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọlọ́run. Màsíríkà orí kẹsàn-án, Colossians chapter 3, Kólósè orí kẹta. Kólósè orí kẹta. Ẹni tó bá rí kó bá mi yọ rẹ̀ kúrò nínú mute, kó bá wa kà láti 18 to 25.
Ìbàjẹ́ Yorùbá, ìbàjẹ́ English. Àti débẹ̀. Bible ní agbára wa o. Hello sir, hello ma'am. Colossians chapter 3, 18 to 25. Ó sọ fún wa níbẹ̀ pé ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí ó ti yẹ nínú Olúwa. Ẹ̀yin ọkọ, ẹ máa fẹ́ràn àwọn aya yín, ẹ má ṣe korò sí wọn. Ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ ti àwọn òbí yín ní ohun rere nínú ohun gbogbo, nítorí èyí dára gidigidi nínú Olúwa. That is ìdílé onígbàgbọ́. Kí lọ́lọ́run béèrè lórí ìdílé wa? Òun ní ìṣọ̀kan, ìfẹ́. Ibi tí ìfẹ́ bá ti wà, tí ìṣọ̀kan bá wà, ìdílé á láyọ̀. Ìdílé tó bá láyọ̀, àwọn ọmọ pàápàá láyọ̀, ìyàwó á láyọ̀, ọkọ á láyọ̀. Sàtánì ò ní ráyè láti ṣe kí ni o, láti wọnú ìdílé yẹn. Sàtánì ò ní ráyè. Ó ti sọ fẹ́ ó lẹ́yìn bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú kó má bàa rẹ̀wẹ̀sì. Ẹ pé ibi tí ìfẹ́ Ọlọ́run bá ti ń jọba, tí ayọ̀ bá ti farahàn, a ní mú àwọn ọmọ yẹn bínú. Ẹ̀mí máa máa darí wa. A gbọ́dọ̀ ṣe ẹlẹ́yàmẹ̀yà. A gbọ́dọ̀ fàyè gba ìfẹ́ Ọlọ́run. Ẹlòmíràn, ọmọ ẹlòmíràn tó bá ti bímọ, àwọn ọmọ ẹ ló máa ṣe kí ni o, ló máa fi ìfẹ́ sí àfọkọ sílẹ̀. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. The same thing ọkọ nǹkan tó ti à ń fọ́nì jù láwọn òbí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tọba tó èso tó lọ́n fún wa, àwa fẹ́ràn kan jù kan lọ. Ṣé torí pé ó ń tọ́jú wa nísìnyí, èyí tó ṣì kejì náà yìí máa ṣe rere, gbogbo wọn la máa jóúnjẹ wọn. A gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ wa kó yàtọ̀ sẹ́nì kìíní àti kejì kí àlàáfíà kó lè jọba. Tí òbí bá ti lè ní ìfẹ́ ọmọ kan jù kan lọ, ogun á ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ yẹn. Wọ́n ní ìwọ nìyá fẹ́ràn, ìwọ ni bàbá fẹ́ràn. Ohun tó ṣẹlẹ̀ láàárín Ísọ̀ àti Jákọ́bù nìyẹn. Kí ó gba àwọn méjèèjì yẹn lọ́lọ́run ṣe lọ́mọ ológo láti jẹ́ ohun èlò fún Ọlọ́run. Ọlọ́run ní ètò rere fún Jákọ́bù, ó dẹ̀ ní ètò rere fún Sọ́ọ̀. Ṣùgbọ́n kí ló kọ̀ sí ìgbé ayé wọn tó fi rí bẹ́ẹ̀ yẹn? Òun ni bàbá fẹ́ràn kan, ìyá fẹ́ràn kan, torí pé ìfẹ́ yẹn, ìṣọ̀kan ò sí láàárín wọn. Torí pé màmá Jákọ́bù wà nílé, ó máa ń ràn lọ́wọ́, ó máa ṣiṣẹ́ ilé, ó fẹ́ràn ẹ̀. Bàbá dẹ̀ ni ó rí pé Isaac ẹ̀ Ísọ̀ máa lọ sóko, máa lọ pẹran wá, òun máa jẹ ẹran aládìídùn. Kò sí ìkankan tí kì í ṣe ọmọ. Ìṣẹ̀lẹ̀ àwọn ọkùnrin, wọ́n á máa fẹ́ràn ọkùnrin ju obìnrin lọ. Ta ni iṣẹ́ ọmọ? Ọkùnrin àtobìnrin, gbogbo wọn ní ọmọ. Ẹ má jà create àìnífẹ̀ẹ́ nínú ilé wa. That is why mo ṣe máa ń kígbe fáwọn grandma. A gbọ́dọ̀ fẹ́ràn ọmọ wa ju ọkọ ọmọ wa lọ. Tá bá fẹ́ láyọ̀ nínú ìdílé yẹn, tá bá fẹ́ láyọ̀ nínú ìdílé yẹn, a gbọ́dọ̀ create ìfẹ́ nínú ọkàn wa ju ọkọ ọmọ lọ, ju aya ọmọ lọ. Ìfẹ́ wa gbọ́dọ̀ jẹ́ the same thing. Ìgbà ńlá lè láyọ̀, ìgbà ńlá lè wọnú ilé wa, àwọn ọmọ wa tá máa ní ìfọ̀kànbalẹ̀, táyọ̀ máa wọnú ọkàn wa. Ṣùgbọ́n tá bá ti lè fẹ́ràn ọmọ wa ju ọkọ ọmọ tàbá aya ọmọ lọ, ó máa ń create àìnífẹ̀ẹ́. Tí àwọn méjèèjì tá bá rí pé ẹnìkan ṣẹ̀, kò sí pé ṣe máa pe ìyá ọmọ yín sẹ́yìn, ẹ wo ìwà tọkọ ẹ no, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa yanjú ẹ̀ lójú àwọn méjèèjì, ẹ kò ní sọ̀rọ̀ ẹ̀yìn. Àlàáfíà lè jọba, àlàáfíà lè jọba. Ọmọ pàápàá ní àlàáfíà nílé ọkọ, ọkọ ọmọ ọkọ pàápàá lálàáfíà òun pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká wo ẹ̀sáǹpù Jésù Kristi. Ẹ wo láàárín àwọn ọmọ ẹ̀yìn méjèèjìlá, ẹ lè dá Jésù mọ̀, ẹ lè dá mọ̀ láàárín wọn. Tó bá jẹ́ pé a dá mọ̀ ní pé ó gbéra ẹ̀gẹ́ tàbáṣọ tó ń wọ̀ yàtọ̀ sí wọn, ẹni tó fẹ́ fi hàn kò ní sọ pé ẹni tó ń bá fẹnu kò lẹ́nu, torí pé ó mọ̀ pé wọn lè mọ̀ yàtọ̀ láàárín wọn.
Júdásì ò ní sọ fún wọn pé kán tẹ̀lé òun, ẹni tó ń bá fẹnu kò lẹ́nu ni wọ́n á ti lọ síbẹ̀, wọ́n á dà mọ̀. Kí ló ń dẹ̀ ń jọba láàárín àwọn méjèèjì láyẹn? Ìfẹ́. Aya gbọ́dọ̀ tẹríba fún ọkọ, ọkọ gbọ́dọ̀ rí aya ẹ̀ gẹ́gẹ́ bí kí ni o, ó gbọ́dọ̀ fẹ́ràn aya ẹ̀. Àwọn méjèèjì gbọ́dọ̀ lè tọ́ ọmọ wọn kí wọ́n lè ní ìsinmi. Àlàáfíà ṣe pàtàkì o, mọ́mì, dádì. Ìyàwó ọmọ wa, ọkọ ọmọ wa, a gbọ́dọ̀ rí wọn gẹ́gẹ́ bí ọmọ, àlàáfíà lè jọba. Sọ̀rọ̀ mo rántí yíyà tí dọ́tà mi tó máa rì mí dédè tí ọkọ ọmọ mi wá sọ́dọ̀ mo pé gbogbo àwọn àbúrò ìyàwó mi àti ìyàwó mo níwò my daughter ó ń ṣe first born mọ́, ìwọ ní second born nílẹ̀, ọkọ ẹni first born. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn àbúrò ẹ̀. Àti gbà yẹn go take òun náà mí tí ẹ̀ríjọ́ kan tó fà gẹ́gẹ́ bí ọkọ ọmọ, gẹ́gẹ́ bí ọkọ, òun náà ṣera gẹ́gẹ́ bí first born, ó dẹ̀ ṣera gẹ́gẹ́ bí ọmọ nínú ilé. Ọwọ́ wo la fi mú ọkọ ọmọ wa? Ọwọ́ wo la fi mú aya ọmọ wa? Ọkọ àti ìyàwó wá kí wa, àwa pọ ọmọ tiwa sínú yàrá, a máa bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run. Màsíríkà oríkà nítorí ṣémà. Níbo la ti ń ṣe àfọ́fà? Ẹjá tún àárín ẹ ṣe. Tí ọmọ bá ṣe, ẹ jẹ́ ká bá ọmọ wí. Ẹ má jà nífẹ̀ẹ́ ọmọ kan jù kan lọ. Kò sí ọmọ tó jọ ọmọ lógo tọ́lọ́run bá fún wa. Kò sí èyí tó ní ṣeré nínú wọn. Kò sẹ́ni tó ní di ńlá nínú wọn. Kò sẹ́ni tó ògo wọn ò ní tàn lọ́la. Ẹ má jẹ́ ká ṣe bí àwọn ìyá bọ́ǹfìtà. Èyí tán bá ti rí gbà lọ́wọ́ ẹ̀ lónìí lọ́mọ náà. Àwa táwa nú Kristi, gbogbo àwọn ọmọ wa ní ọmọ. Àwọn ọmọ ológo ni wọ́n, àwọn ọmọ ìṣeré ni wọ́n, ọmọ ayọ̀ ni wọ́n. A gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ jù kan lọ, wọ́n á ní kan last born, wọ́n máa kẹjọ, wọ́n máa fi ká àwọn àgbà. No, gbogbo wọn la gbọ́dọ̀ mú gẹ́gẹ́ bí ọ̀kan. A gbọ́dọ̀ máa kọ́ wọn papọ̀ ni. A gbọ́dọ̀ fẹ́ràn kan pé torí pé ó kéré. Sọ ọmọ tá a bá ní a ní last born, a fẹ́ràn ẹ̀, à ń kẹ́, ó máa bàjẹ́. Kò ní jẹ́ ohun tọ́lọ́run fẹ́ kó jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwa girama bá ṣe tọ́ àwọn ọmọ wa la gbọ́dọ̀ tọ́ àwọn ọmọ yín, àwọn grandson wa, granddaughter wa. Ẹ má sọ pé torí pé wọ́n jẹ́ ọmọdé a máa máa gẹ̀ wọ́n. No, tó bá ti ṣe nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ já bá wọn wí torí ọjọ́ ọ̀la wọn ni. Kí àwọn òbí tó ní ká bá máa bójútó nǹkan tó dé, káwọn náà lè nísinmi, báwọn náà ṣe nísinmi lórí àwọn ọmọ wa, káwọn náà lè nísinmi lórí àwọn ọmọ wọn. Ohun tó fi ń gé ọmọ wà lọ́jà kì í ṣe kékéèyàn rí àwọn ọmọ ká máa wò ó. Òun ló ṣe sọ pé ó ní ẹ̀yin bàbá, ẹ má ṣe máa ọmọ yín bínú, kọ́ bá ṣe kí ni, kọ́ má bàa rẹ̀wẹ̀sì. Bàbá ìyá, ọ̀rọ̀ ìkorò tó máa máa rẹ̀wẹ̀sì, a gbọ́dọ̀ sọ jáde. Ọmọ bá ṣe já kẹgbà mọ́lẹ̀ ká bá wọn wí. Ó ní wọn bọ́ ọmọ wí lamẹ́ríkà nínú ilé yìí ni ẹ títí ilẹ̀kùn, kò sẹ́ni tó mọ nǹkan tó ń lọ. Ọmọ tẹ bá bá lónìí, tẹ bá nà lónìí, tẹ nà lọ́la, kò ní lọ síbẹ̀ lọ́tùnla, kò sí bó ṣe lè kéré tó. Mo sì gbàdúrà ẹ̀mí tí ń tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tó máa gbà tó máa fi ṣeré, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù. Ó yẹ ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara àti nínú ohun gbogbo, kì í ṣe ní àrójúṣe, kí àwọn aláìṣe, kì í ṣe aláìṣe hù ènìyàn, ṣùgbọ́n ní òtítọ́ inú àti ìbẹ̀rù. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe gẹ́gẹ́ bí fún Olúwa, kì í ṣe fún iṣẹ́ fún ènìyàn. Kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa ni ẹ̀yin ti ṣe kí ilẹ̀ ti gbẹ èrè ogun, gba èrè ogún, kì í ṣe ogun, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ń ṣe àìṣòdodo yóò gbà padà nítorí àìṣòdodo tí ó ń ṣe, kò sì sí ojúṣàájú ènìyàn. Tónú ẹ jẹ́ ká ṣe ohun gbogbo nínú kíni o, nínú ìṣọ̀kan. Ẹ jẹ́ ká ṣe ohun gbogbo nínú ìṣọ̀kan kí ìlérí Ọlọ́run kó lè ṣe kíni o, kó lè wá sí ìmúṣẹ fún wa, kí àánú Ọlọ́run kó lè fọhùn nínú ayé wa, kí ìfẹ́ Ọlọ́run kó lè máa jọba nínú ayé wa. Mo sì gbàdúrà pé Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo á ṣiṣẹ́ agbára nínú ayé wa, á ṣiṣẹ́ oore ọ̀fẹ́ nínú ayé wa. Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run á máa tàn nínú ayé wa àti nínú ayé àmọ́ wa. In the name of Jesus Christ. Amen.
Praise the living Jesus. Ọ̀run yẹn ò ní fi wá sílẹ̀. Agbára Ọlọ́run á jọba nínú gbogbo ọ̀nà wa in the mighty name of Jesus Christ. Makauri kàṣíntòrí kàṣímà kauri kàṣímà. Kì í kò sóhun tá a ṣe tó máa ṣe kí ni o tó lè wà bákan náà. Ó gbọ́dọ̀ ẹ bá wo Timothy, wọ́n sọ mẹ́ pé ìyá ìyá ẹ̀ tọ́ àwọn wọn ní nǹkan tó jẹ́ kí Timothy kó wà bó ṣe wà ní pé ìyá ìyá ẹ̀ tọ́, ìyá ẹ̀ náà tọ́, wọ́n fi ọ̀rọ̀ títọ́ bọ́. Ṣé màtẹ́ ń fọ̀rọ̀ títọ́ kọ́ àwọn ọmọ wa? Ṣáà ń fi ọ̀rọ̀ títọ́ kọ́ wọn? Ṣáà ń jẹ́ kó mọ òtítọ́? Ṣáà ń jẹ́ kó mọ òtítọ́? Ṣé òtítọ́ ń ṣiṣẹ́ agbára nínú ayé wọn? Praise the living Jesus. Tó náà gbọ́dọ̀ fi òtítọ́ máa ká ọmọ yẹn lọ́sàn-án àti lóru, kí lè rí Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè farahàn nínú ayé wọn, kí ìfẹ́ Ọlọ́run kó lè jọba nínú ayé wọn. Oore ọ̀fẹ́ láti kọ́ àwọn ọmọ wa nínú ìfẹ́ Ọlọ́run, ẹ̀mí máa gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Ọ̀run á gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ọ̀run á gbé wọ̀ wá in the name of Jesus Christ. Tó náà ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, nǹkan tá a nílò ni pé Olúwa, rán ìfẹ́ ìgbàanì padà sínú ìdílé mi, láàárín èmi àtàwọn ọmọ mi, láàárín àwọn ọkọ táwa bá rí ibi tá a ti fẹ́ràn ọmọ kan jù kan lọ, ẹ já ṣàtúnṣe o, ẹ já ṣàtúnṣe, ẹ já ṣàtúnṣe. Mo dẹ̀ gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè á máa jọba nínú ilé wa, nínú ẹbí wa, nínú ìdílé wa in the mighty name of Jesus Christ. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, gbogbo àṣìṣe mi tó ti fa ìkùnsínú sínú ìdílé mi. Ọmọ mìíràn ò lè bá ìyá ẹ̀ sọ̀rọ̀, kò lè ọmọ mìíràn ò lè bá bàbá ẹ̀ sọ̀rọ̀ torí kí ni? Àwọn ìwà tá à ń yọ sí wọn kò dẹ̀ yẹ kó wà nínú Kìrìsìtẹ́nì. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, jọ̀ọ́, gbogbo bí tí mo ti gbé ìgbésẹ̀ àṣìṣe tó lè fẹ́ yà ọmọ mi lẹ́nu. Ọmọ mìíràn tó yẹ kẹ́ báwí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ máa fọwọ́ pa lára pé kó má bàa bínú. Ọmọ tó bá tá a bá nà, báwo ló ṣe fẹ́ gbọ́n? Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ, ṣàánú fún mi, dáríjì mi, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, képè ní wákàtí, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, ní níbi tó yẹ kí n ti kọ́ wọn tí mi ò ti kọ́, tàtà àwọn ọmọ mi tó yẹ kán ti kọ́ àwọn tó nǹkan tó lè fẹ́ fa ìdíwọ́ dènà ní ọjọ́ iwájú, Olúwa, ẹ dáríjì. Wẹ̀ wá tọkàn tara, sọ wá di mímọ́. Olúwa, sọ wá di mímọ́, ṣàánú, fa ìwé ẹ̀ṣẹ̀ yà, fàwé ẹ̀ṣẹ̀ yẹ. Jẹ́ sọ fún ọdọ Olúwa, ọgbọ́n Ọlọ́run láti kọ́ àwọn ọmọ mi ní ọ̀nà tó máa tọ̀, tó máa lè fi ṣe rere, Olúwa, gbé wọ̀ mí. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tí màá fi máa tọ́ àwọn ọmọ mi. Daddy, ẹ gbàdúrà, mummy, ẹ gbàdúrà yẹn. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tí màá fi tọ́ ọmọ mi ní ọ̀nà tó máa gbà tó máa fi ṣe rere, Olúwa, gbé ọgbọ́n yìí wọ̀ mí. Olúwa, gbé wọ̀ mí. Màkàórí kàsúntòrí kàṣímà káórí kàsúntòrí kàṣímà ó màkàórí kàsúntòrí kàṣímà káórí kàsúntòrí kàṣímà. Ẹ gbàdúrà yẹn. Màkàórí kàṣímà esirikúrí kàṣímà káórí kàsúntòrí kàṣímà màkàórí kàṣímà. Àkọ́ ìpè Timothy, wọ́n ní ìyá ìyá ẹ̀ ti yan, ó ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, ti yan ipa rere. Ìyá ẹ̀ náà ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, ó ti yan ipa rere. Olúwa, ọgbọ́n Ọlọ́run tẹ́mi náà máa fi ọ̀rọ̀ Ọlọ́run máa bá ọmọ mi lọ́sàn-án àti lóru tó máa fi yan ipa rere, Olúwa, gbé wọ̀ mí. Ẹ gbàdúrà, òbí, ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà símà. Ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tí màá máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ mi lọ́sàn-án àti lóru tó máa fi yan ipa rere, Olúwa, bá mi gbé wọ̀ wọ́n in the mighty name of Jesus Christ. Jésù Kristi Olúwa wa, amen. Ọlọ́run náà sọ fún wa ní Deuteronomy chapter 4 9 to 10. Mósè sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní kó máa fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe kí ni o, kó máa fi bá àmọ́ wọn. Àtọ́rọ́ àkókò ni àní lè lọ sí ẹ̀ táwọn àti lọ. Gbogbo náà lájọ́ olùkàwé. Ó ní àtọmọ ọmọ, kó máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn kó lè ṣe kí ni o, kó lè dára fún wọn. Olúwa, gbin èso ẹ̀mí rẹ, gbin èso ọ̀rọ̀ rẹ sínú ẹbí mi. Ẹ ṣe gbìn sínú ẹbí Timothy, Olúwa, gbìn sínú ẹbí mi, gbìn sínú ẹbí mi. Jẹ́ kí àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́, jẹ́ kó máa jẹ́ kí ni o, jẹ́ kó máa rìn nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ kó máa gbé nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ kó máa jẹun nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ kó máa wẹ̀ nínú ọ̀rọ̀ rẹ.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jẹ́ oúnjẹ fún wọn, jẹ́ kó jẹ́ ìgbẹ́kẹ̀lé wọn. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá jẹ́ ìgbẹ́kẹ̀lé àwọn ọmọ yẹn, wọn ò ní bẹ̀rù lórí ohunkóhun. Wọ́n stand wọn nínú ẹsẹ̀ wọn ni máa kó wa lábàá lójoojúmọ́. Àwọn náà lè mú ọ láti fèsì Ọlọ́run. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, akéèpé lórí àwọn èso wa. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó jẹ́ oúnjẹ fún wọn. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jẹ́ agbára wọn. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jẹ́ ìṣíníyè fún wọn. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó jẹ́ ìgbẹ́kẹ̀lé wọn. Ọlọ́run ọ̀rọ̀, gbin ọ̀rọ̀ rẹ sínú ọkàn àwọn ọmọ wa. Ọmọ ọmọ kó máa yá mọ́ ní ọ̀rọ̀ rẹ, jẹ́ kó máa ríǹgì nínú ọkàn lọ́sàn-án àti lóru. Agbára láti fi ọ̀rọ̀ rẹ ṣe ìgbẹ́kẹ̀lé, Olúwa gbé wọ̀ wọ́n. Bá ṣe ń kọ́ wọn nínú ọ̀rọ̀ rẹ, Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa sèso nínú ayé wọn. Bá ṣe ń fi ọ̀rọ̀ rẹ bọ́ àwọn ọmọ yìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbé àwọn ọmọ yìí ró. Bá ṣe ń fi ọ̀rọ̀ rẹ ká àwọn ọmọ yìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó máa dì wọ́n mú dópin, tó máa lè fi bẹ́yìn Ọlọ́run jọba ní ọjọ́ kẹyìn. Olúwa jọ̀ọ́, èmi àtàwọn ọmọ mi àtọkọ máa ya mọ́ni ní ọjọ́ kẹyìn, mi ò mọ̀ rí má jọ fọ̀ sí wa. Ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà sọ́ńtòríkà ṣémà ká oríkà sọ́ńtòríkà ṣémà. Omi ò mọ̀ rí má jọ fọ̀ sí wa. Jésù Kristi Olúwa wa, amen. Jẹ́ wá gbàdúrà ẹ̀ ká sọ, Olúwa Ọlọ́run ìfẹ́, rán ìfẹ́ ẹ̀ padà sínú ẹbí mi. Ìfẹ́ wọnú wa lọ, ìfẹ́ wọnú wa lọ, ìfẹ́ wọnú wa lọ, Jésù Kristi wọnú ọkàn wa lọ. Ìfẹ́ wọnú wa lọ, ìfẹ́ wọnú wa lọ, ìfẹ́ wọnú wa lọ, Jésù Kristi wọnú ọkàn wa lọ. Ẹ já sọ fún Ọlọ́run ìfẹ́ o, wọnú ọkàn mi, wọnú ọkàn ìgbéyàwó mi, wọnú ọkàn ìgbéyàwó àmọ́ mi, wọnú ọkàn àwọn ọmọ mi. Ẹ gbàdúrà yìí, àwọn tó ti máa rẹ̀ béèrè fún Ọlọ́run ìfẹ́ nínú ìgbéyàwó wọn. Àwọn tó wà lọ́dọ̀ wa, ẹ sọ fún Ọlọ́run ìfẹ́, gbé ẹ̀mí ìfẹ́ rẹ sínú ẹbí wa, gbé ẹ̀mí ìfẹ́ rẹ sínú ìdílé wa, gbé ẹ̀mí ìfẹ́ rẹ sáàárín èmi àtàwọn ọmọ mi, sáàárín ọmọ ọkọ, aya ọmọ ní ọmọ ọmọ ní. Jẹ́ kí ìfẹ́ yẹn Ọlọ́run kó máa jọba. Jẹ́ kí ìfẹ́ rẹ kó máa ṣàn, kó máa ṣe kí ni o, kó máa gbilẹ̀ nínú ẹbí mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run ìfẹ́ o, Ọlọ́run ìfẹ́ o, Ọlọ́run ìfẹ́, mo pè é sọ̀kalẹ̀ sínú ìdílé mi. Ìfẹ́ yìí Jésù Kristi, ẹ sọ̀kalẹ̀ sáàárín èmi àtàwọn ọmọ àtọkọ máa yá mọ́ ní ìdílé àwọn ọmọ mi. Jẹ́ kí ẹ̀yin Ọlọ́run ìfẹ́ sọ̀kalẹ̀ sínú ìdílé àwọn ọmọ mi kọ̀ọ̀kan, ẹ máa jọba nínú ìdílé tèmi. Ọlọ́run ìfẹ́ sọ̀kalẹ̀ láàárín àwa àtọmọ àtọkọ máa yá mọ́. Ó yẹ egún ẹ máa jọba láàárín ìdílé àwọn ọmọ mi. Ọlọ́run ìfẹ́ sọ̀kalẹ̀, egún ẹ máa jọba. Jẹ́ kí ìfẹ́ yẹn Ọlọ́run jẹ́ kó máa ríǹgì nínú ọkàn àwọn ọmọ mi. Ọkọ máa yá mọ́ ni, jẹ́ kó gbẹ́kẹ̀lé ìfẹ́ yẹn Ọlọ́run nìkan ṣoṣo. Ìfẹ́ yín nìkan ṣoṣo tó níyà sọ́tún sọ́sì tó máa wo ẹ̀yin Jésù aláṣẹ pé ìgbàgbọ́ wọn. Olúwa, ẹ bá mi gbìn sínú ọkàn àwọn ọmọ mi, bá mi gbìn sínú ọkàn ọmọ kan máa ya ọmọ, jẹ́ kó mọ̀ pé agbára yín nìkan ni ìgbẹ́kẹ̀lé wọn. Gbogbo àwọn ọmọ orí òkè pátá àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Ọlọ́run ìfẹ́, bá mi gbìn ìfẹ́ rẹ sínú ìdílé kọ̀ọ̀kan. Jẹ́ kí ìfẹ́ rẹ máa jọba nínú ìdílé kọ̀ọ̀kan. Jẹ́ kí ìfẹ́ rẹ jẹ́ ààbò ìdílé kọ̀ọ̀kan. Gbogbo àwọn tá a wà Nàìjíríà, tá a wà lókè òkun ni lórí òkè yìí, Ọlọ́run ìfẹ́ gún wà jọba láàárín wa, jọba nínú ilé kọ̀ọ̀kan. Gbogbo bí kí Sátánì ti ń fa èdè àìyedè nínú ìdílé kọ̀ọ̀kan, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Orúkọ akọ ìgbòǹgbò tọ́lọ́run bá gbìn á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin Sátánì tẹ́ ń jọba nínú ìdílé yẹn, tẹ́ ń dí ayọ̀ ìdílé yẹn lọ́wọ́, tí ọmọ ọmọ inú ọkọ bàbá, tí ọmọ ọmọ inú ìyá, tí ìyá pàápàá ọmọ ní ọmọ, tí bàbá àti ìyá ọmọ ní ọmọ, ẹ gbọ́rọ̀ Olúwa, tí ẹ̀ ń dí ògo ìdílé yẹn lọ́wọ́, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fàtú bẹ́ẹ̀ ṣe ń fàtú bá, ó yẹ gbiná sọnù, torí pé Ọlọ́run ìfẹ́ ti dé. Màkàórí kẹsìmà ìgbéyàwó tó mẹ́hẹ yẹn, mo pa á láṣẹ, gbogbo owó òkùnkùn níbẹ̀, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ gbiná sọnù. Jésù Kristi ìfẹ́, ẹ wọnú ìdílé yẹn, ẹ tún ìdílé yẹn ṣe, ẹ gbàkóso ìdílé yẹn. Gbogbo ohun tó ti sọnù, ìfẹ́ tó ti sọnù, ẹ bá mi dá padà. Jẹ́ kẹ́rì kó jáde lórí ọ̀rọ̀ ìrọ̀lẹ́ yìí. Wọ́n mọ̀ pé èèyàn Ọlọ́run lẹ̀ ń ṣiṣẹ́ agbára. Ògo ni forúkọ yín. Gbogbo oore ọ̀fẹ́ tí gbogbo àwọn ọmọ orí òkè yìí pátá tó máa fi dá èèyàn Ọlọ́run nìkan ṣoṣo mọ̀, Olúwa, ẹ bá mi gbé wọ̀ wọ́n. Gbogbo kọ̀ǹpútà, ó yẹ ẹ fọ́ tútú.
Gbogbo ọkàn òkúta tó fi ń da òbí láàmú, ó yẹ fọ́ tútú. Ẹ̀mí Ọlọ́run àlà kó wọnú ayé wọn lọ. Kéèyàn ọmọ kẹ́ ṣe rere, ọkàn kó balẹ̀. Kí ìlérí Ọlọ́run, ogún rere tọ́lọ́run ní fún yín, kó máa fa nínú ayé gbogbo ẹ̀yin ọmọ orí òkè yìí pátá, àti ètò ìwà nínú àti kékeré àti ìkókó ni àti àgbà yín. Ogún rere Ọlọ́run, ìlérí ogún rere tọ́lọ́run ní fún yín kó máa fa nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí o, aṣántìgùn ẹ̀jẹ̀ tí ó ṣèdí díẹ̀ kò ṣeé yí padà lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà fún yín. Amen, amen, amen. In Jesus' name, fire. Amen. Ẹ jẹ́ bá mi gbàdúrà fún àwọn ọmọ yìí. Kí ni mò ń béèrè láàánú ìrọ̀lẹ́ yìí? Ohun ìfẹ́. Ìfẹ́ Ọlọ́run àlàyé wọnú ọkàn àwọn ọmọ yìí, jẹ́ kán fẹ̀yìn Ọlọ́run ṣe bùgbé. Jẹ́ kán fi Olúwa fi ọkàn àwọn ọmọ yìí ṣe bùgbé. Jẹ́ kán dé ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo mọ̀. Tí ìfẹ́ Ọlọ́run bá ń bẹ nínú ayé wọn, àwọn òbí aláyọ̀, ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. A fi àwọn ọmọ ilé lọ́wọ́ gbogbo wọn pátá tó wà Nàìjíríà tó wà lókè òkun. Ọlọ́run ìfẹ́ wọnú ọkàn wọn. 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 Báwo òbí ṣe ń wá yín lọ́sàn-án àti lóru, jẹ́ káwọn náà dá yín mọ̀. Jẹ́ kó máa wá yín lọ́sàn-án àti lóru. Gbogbo ọkàn òkúta nínú ọkàn, Olúwa ẹ fọ́ wẹ́wẹ́. Olúwa máa ríngì nínú ọkàn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Kán lè jẹ ayọ̀ wa dalẹ̀. Kán lè bẹ́yàn náà jọba ní ọjọ́ kẹyìn. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus' name, fire. Ẹ jẹ́ bá mi gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Ẹ̀mí mọ́ jọ̀ọ́ nínú àánú rẹ bí àwọn èèyàn yìí wò. Èyí tó bá nílò láti fọnú fún, ó yẹ ẹ fọnú fún wọn. Ẹ ṣàánú ní ìyá ìbejì, ìyá ìbẹta, kí orúkọ ọmọ wọn lè pẹ̀lú àwọn lísórí òkè yìí. Ó yẹ ẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi gbogbo àwọn tó ń wojú èèyàn Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, tó ń gbé wojú Ọlọ́run fún ọmọ lórí òkè yìí. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀. Olúwa wọnú wọn lọ. Olúwa sọlẹ̀ wọn rẹ̀ sínú wọn. Olúwa bá yí wọn pàdé. Jésù Kristi, ẹ̀yin tẹ́ bẹ Sẹ́rà wò, tẹ́ bẹ Hánà wò, Olúwa ẹ bẹ̀ wọ́n wò. Jẹ́ káwọn náà dí ìyá ìbejì, ìyá ìbẹta. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Olúwa ṣí wọn nínú. Gbogbo ọ̀rọ̀ ìkorò tán sọ sínú ayé wọn, Olúwa jẹ́ kó dákẹ́ jẹ́. Gba gbogbo ògo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Àwọn tó wà nínú oyún, agbẹ̀bí òde ọ̀run, ó yẹ agbẹ̀bí wọn. Omi ò gbọ́dọ̀ pọ̀, jẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù, ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfàwọn tó wà nínú oyún lé yín lọ́wọ́. Ẹ̀mí mọ́ Olúwa jọ̀ọ́ bá wa sọ̀ láyọ̀ àtàláfíà. Omi má jò pọ̀, jẹ̀jẹ̀ má jò pọ̀ jù. Àṣàbí wẹ́rẹ́, Olúwa ẹ pa sínú ayé wọn. Lálọ́mbàgì má jò gbógo lórí ayé wọn. Ọjọ́ kúnlẹ̀ wọn, èṣù má jò rí wọn mú. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Jẹ́ gbàdúrà fún àwọn tó ń wáṣẹ́, àtọ́ tó ń tajà, àwọn tó ní business, Olúwa ẹ dá ọ lé wọn. Àwọn tó ń wáṣẹ́, Olúwa ẹ pèsè iṣẹ́ rere fún wọn, Olúwa ẹ lànà fún wọn. Àwọn ní business ọ̀run o, Olúwa ẹ gbé orí wọn sókè, ṣàṣepẹ́ nínú ayé wọn. Àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Àfi àwọn tó ń wáṣẹ́ lẹ́yìn lọ, Olúwa ẹ pèsè iṣẹ́ rere fún wọn. Àwọn ní business, Olúwa ẹ sọ business wọn di ńlá. Olúwa gba gbogbo ògo. Ẹ jẹ́ á gbàdúrà fún àwọn ọmọ iléèwé, ọgbọ́n Ọlọ́run, ìyá Ọlọ́run kó Olúwa kó gbà àwọn tó ń ṣe exam lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run kó jẹ́ kán pass. Àwọn tó ń ti ṣe ní ká gbèsè ayọ̀. Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ orí òkè yìí, jẹ́ ká máa gbúròó wọn níbi gíga. Wọn ò gbọ́dọ̀ fail, promise and fail ò gbọ́dọ̀ jẹ́ tiwọn. Gbogbo àwọn tó ti ṣe exam ní jẹ́ kán gbèsè ayọ̀. Àwọn tó ń máa ṣe ní jẹ́ kán gbèsè ayọ̀. Gba gbogbo ògo. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen. Jẹ́ ká fi àwọn tó wà ní, tó ń wá ọkọ, tó ń wá aya lé Ọlọ́run, Ọlọ́run kó pèsè fún wọn. Àwọn tó ti wà nílé ọkọ tí agbára kan yọ ìdílé wọn lẹ́nu, k'Olúwa kó tò ìdílé wọn. Àwọn tó tẹ̀ ti fẹ́ ṣèyàwó, tó ti rí ọkọ, tó ti tí agbára kan ń dá wọn dúró, k'Ọlọ́run kó ṣe kí ni, kó bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn ọmọ tó ti tó marry, tó ti rọ ọkọ, tó ń wọ ọkọ, tó ń wáyà, ẹ̀mí mọ́ bá wọn pàdé. Egungun bí egungun wọn, Olúwa ẹ mú wọn pàdé ara wọn. Áńgẹ́lì orí òkè ṣàwárí ọkọ fún wọn. Ẹ̀mí mọ́ jọ̀ọ́ bá mi yàn fún wọn.
Àwọn tí marriage wọn mẹ́hẹ, ẹ̀mí mọ́ tó marriage wọn in the mighty name of Jesus Christ. Ìsíríkà oríkà tó ń toríkà ṣèmà. Àwọn tó ń tẹ̀ tí rí ọkọ tó ń jẹ tó ń ti rí aya tó ń dín ìwọ ìdènà ń dènà wọn tó jẹ́ kó ti ṣèyàwó, Olúwa gbẹ́sẹ̀ lé. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ìjà gbàdúrà fún àwọn tó ń lọ ṣe interview fún ìwé ìgbélú ni, tó ń retí èsì, kọ́lọ́run kó ṣe kí ni, kó fún wọn ní èsì wọn. Àwọn tó ọ̀tẹ̀ tí ṣe interview, tó ń retí rẹ̀, tó ń retí date interview, kọ́lọ́run kó lọ approve ẹ̀ fún wọn. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó ń ti ṣe exam, ọ̀run o, ó yẹ gbalẹ̀ èsì ayọ̀ wọn fún wọn. Ó ti tó àkókò, Olúwa gbé èsì ayọ̀ wọn fún wọn. Èsì ayọ̀ wọn, Olúwa gbà fún wọn. Àwọn tó ń retí interview, Olúwa approve ẹ̀. Áńgẹ́lì tó ń ṣẹ́ lórí òkè ìdá, Olúwa ṣàṣepé, gba gbogbo ògo. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Gbogbo àwọn ọpọn tó nílò ìgbàlà, kọ́lọ́run kó ń gbogbo ọkàn òkúta kó fọ́ tútú, kọ́lọ́run kó wọnú ọkàn wọn. Gbogbo àwọn ọmọ yóò gbọ́dọ̀ da àwọn òbí ìlàmú mọ́, kí gbogbo àwọn ọmọ ẹ̀kan jẹ́ ọmọ ayọ̀ fáwọn òbí wọn. Ó yẹ já sọ́jà àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí àní gbogbo àwọn ọmọ yìí, ẹ̀mí mọ́ jọ wọnú ọkàn wọn, fọ́ gbogbo ọkàn òkúta, ìfẹ́ Ọlọ́run wọnú ọkàn wọn. Gbogbo ẹ̀yin tẹ́ dá ọmọ nínàkínà padà, ẹ dá wọn padà sọ́dọ̀ òbí wọn. Jẹ́ káwọn òbí kó láyọ̀ lórí wọn. Àwọn ọmọ yóò gbọ́dọ̀ da òbí láàmú mọ́. Jẹ́ káwọn òbí ìgbẹ́sì máa yin ẹ̀yọ́ Ọlọ́run lógo. Ògo ní forúkọ Jésù Olúwa wa. Amen. Yẹ bá mi gbàdúrà fún gbogbo ọwọ́ àìsàn lórí gbogbo àwọn àìsàn ara ní, àìsàn ẹ̀mí ní, àìsàn iṣẹ́ ní. Kẹ́mi mọ́ kó gbogbo ṣe kí ni, kó ṣiṣẹ́ abẹ fún gbogbo àwọn èèyàn, kó wò wọ́n sàn. Gbogbo ohun tó nílò láti yọ kúrò, kó lówa kó yọ kúrò. Èyí tó ti bàjẹ́, kọ́lọ́run kó yọ kúrò, kọ́lọ́run kó replace ẹ̀, kọ́lọ́run kó pàṣẹ ìwòsàn sínú ayé gbogbo àwọn èèyàn. Ó yẹ ẹja sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ ilé lọ́wọ́ pátá, Olúwa ẹ wọnú ayé wọn, Olúwa ẹ bá ayé wọn pàdé, Olúwa ẹ wò wọ́n sàn, ẹ yọ ọwọ́ ogun kúrò nínú ayé wọn. Gbogbo àwọn tó yẹ kẹ́ pààrọ̀ àgọ́ wọn, kẹ́ pààrọ̀ ẹ̀yà ara wọn, Olúwa ẹ pààrọ̀ ẹni sọ̀ lọ́rùn. Ẹ jẹ́ gbogbo ọgbọ́n òkùnkùn nínú ayé wọn wá ìsàn náà, Olúwa ẹ gbẹ́ dànù, owó àlàáfíà kò wọnú ayé wọn lọ. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ orin túbọ̀. Ìjọ fi ìtara gbàdúrà fún Pétérù, ó dẹ̀ gbà àtúnṣílẹ̀. Mo gbàdúrà, gbogbo àdúrà tá ti gbà fún àwọn ọmọ yìí, tá ti gbà fẹ́ni ọkùnrin, obìnrin, àṣẹ ìtúsílẹ̀ kó wọnú ayé wọn, àṣẹ ìdáǹdè kó wọnú ayé wọn, àṣẹ ìgbéga kó wọnú ayé wọn, lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. Last prayer ń bẹ, ẹ sọ ẹ̀dùn ọkàn yín fún Ọlọ́run. Kí lẹ torí ẹ̀ wá síbí lórí ọmọ ni? Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, ohun báyìí ni mo lórí ọmọ mi, ṣeun báyìí fún mi. Lórí ọmọ yìí, ṣeun báyìí. Ó yẹ ẹjá máa gbàdúrà, ẹjá sọ ẹ̀dùn ọkàn wa. Ó ní sọ fún, sọ ẹ̀dùn ọkàn fún Ọlọ́run lórí ọmọ ẹ, lórí ọkọ ọmọ, lórí aya ọmọ, lórí ọmọ ọmọ, lórí ìgbéyàwó wọn. Ẹjá sọ fún Ọlọ́run, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo ké pè ní wákàtí lórí àwọn èso mi, ẹ̀mí mọ́ ṣera yín lógo. Lórí àwọn èso mi, ẹ̀mí mọ́ ṣera yín lógo. Ìfẹ́ rẹ̀ jẹ́ kó wọnú ayé wọn. Ọkàn wọn ṣe ní ọkàn èèyàn Ọlọ́run. Ogún rere tẹ́ni fún olẹ́jọ́ fara. Gbégbé wa lọ́kọ̀ ẹgbẹ́ bá mi àpòfẹ́. Gbégbé àti tó bá mi àpòfẹ́. Ìyàwó mi bá mi sọ̀dẹ̀ là. Gbé àwọn ìgbéyàwó láyọ̀. Ìgbàlà pípé, Olúwa fi bí àwọn ọmọ mi ọkọ̀ bóyá wọn wò. Ní ọjọ́ kẹyìn, Olúwa ká wọn yẹ omi ọmọ Olúwa tó fọ́ sí wọn. Ibi ńlá tẹ́fẹ́ mú wọn lọ, Olúwa mú wọn débẹ̀. Ẹ̀mí mọ́ jọ, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fa ọmọ mi yọ mí lógo, ọ̀run yọ wọn lẹ́nu. Olúwa jẹ́ àwọn ọmọ mi gbà, jẹ́ káyọ̀ mi kó kún, jẹ́ káyọ̀ mi kó kún lórí wọn. Ẹ̀jẹ̀ Jésù ṣe dídẹ́. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. Ó ní bá ṣe wí létò òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run, ó ṣe bẹ́ẹ̀ lórúkọ tí Bàbá, ó ṣe lórúkọ tọmọ, ó ṣe lórúkọ tí Ẹ̀mí Mímọ́. Gbogbo ohun tá ti dè láàárín nírọ̀lẹ́, ọ̀run ti bá wa dè, tá ti tú, Ọlọ́run ti bá wa tú, ohun tá béèrè, Ọlọ́run ti dá wa lóhùn.
Lórí àwọn ọmọ yẹn, mummy, daddy, ayọ̀ wa ti kún. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé wọn. Wọn ò dẹ̀ ní ibi ò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wọn. Ẹrù tàbí ẹmọ ò ní tú wọn ò ní gbé ká mọ́lé. Daddy, mummy, daddy, sister, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa níjọ́ ayẹyẹ àwọn ọmọ wa, wọn ò ní fẹ́ lòmíràn rọ́pò wa. Làálàá wa ò ní já sásán, àdẹ̀ ní fàìsàn jọ ń jọmọ. Àwọn òbí bẹ́ẹ̀dì tó ń káwó àní súnbẹ́ o. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. In Jesus' name, fire. Àìrẹ̀lẹ̀ bóyá àìrẹ̀ ẹni tó ní prayer request. Ká tó gbàdúrà sínú omi wa. Ṣé àìrẹ̀ ẹni tó ní prayer request lórí ọmọ? Má jà dárúkọ wọn o. Ọkọ̀ máa ní ẹ bá mi gbàdúrà fún wọn báyìí. Mo mọ̀ pàdúrà wa ti gbà lórúkọ tí bàbá àti tọmọ àti ẹ̀mọ́. Ẹ jẹ́ ká mú omi wa jáde. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa gbàdúrà. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn níyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwọn níyanu kan, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi ní Bẹ́sádà tó ń ṣèwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Omi ọwọ́ ẹnìkankan wáyé, áńgẹ́lì ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀, ó yẹ wọbẹ̀ lọ. Áńgẹ́lì ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀, áńgẹ́lì mọ́láradá, olú ẹ wọnú omi ọwọ́ ẹ lọ. Áńgẹ́lì gbédìde lẹ́sẹ̀kẹsẹ̀, áńgẹ́lì tó ń tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú àgọ́ tó ń rì níwẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó yẹ wọnú omi ọwọ́ ẹ lọ. Mo sọmi di ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìwòsàn pípé, ó yẹ wọnú omi ọwọ́ ẹ lọ. Mo yí omi yìí padà, mo sọ di iná orí pẹpẹ, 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 ó yẹ wọnú omi ọwọ́ ẹ lọ. Omi ọwọ́ wa ó yá dínà paná gbaná, dínà paná gbaná, dínà paná gbaná, dínà paná. Àṣẹ ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀ lọ. Bí ẹ̀jẹ̀ Jésù bá ṣe ń kan ẹ̀jẹ̀ wa tó ń kan ẹ̀jẹ̀ àwọn ọmọ wa kó máa yá mọ́ ní. Wọ́n ṣe ń pàdé báyìí kí ìwòsàn kó fà hàn lẹ́sẹ̀kẹsẹ̀ gẹ́gẹ́ bá a ṣe kọ́ ní Ezekiel 47 verse 8 and 9. Àṣẹ ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ayé wa. Àṣẹ ìmúláradá lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọnú ilé wa. Bá ṣe ń wọn sínú ilé wa, gbogbo ẹ̀mí àìmọ́ tó ń bẹ nínú ilé wa kó máa gbẹ dànù. Bá ṣe ń wọn sínú ọjà wa, gbogbo owó òkúta nínú ọjà wa kó máa gbiná sọnù. Mísíríkà oríkà zima. Bá ṣe ń bù sínú orí wa, gbogbo orí wa kó máa gbẹ ìtura lẹ́sẹ̀kẹsẹ̀. Ọkàn wa kó gbà ìtura, ìwòsàn kó wọnú ẹ̀mí, omi àti ẹ̀jẹ̀ wa lọ. Àṣẹ ìdáǹdè kó wọnú ayé wa lọ. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn kò ṣe yí padà lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. À á sùn láyọ̀, à á jí láyọ̀, ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé wa. Ẹ jẹ́ má jà bínú, má jà já o. Ẹ jẹ́ á yẹra kúrò nínú mute. Ìjọba ọ̀run Jésù ò ní pẹ́ dé o. Ẹ jẹ́ máa retí ilé ológo. Ẹ jẹ́ máa wo padà bọ̀ Jésù. Gbogbo ara Ọlọ́run máa kàyẹ. Àní dẹni àgbégbìn lórúkọ Jésù. Yá yẹra kúrò ní mute ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù,
Jésù Kristi Olúwa wa.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ tẹ̀mọ́ sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsìn àti láéláé.
Ó sọ̀kalẹ̀ ó sì jìbò wá aláyà ọkàn ẹni tó sì ní Olúwa.
Àmín.
Amen.
Nítòótọ́, ire àtàánú àtọ̀wálé ọjọ́ ayé wa gbogbo, àwa sì máa gbé ní
Nítòótọ́, ire àti yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa láyé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù.
Ibi ẹja ka kọmọ̀nà wa. Èmi àtàwọn ọmọ mi àti èmi àtijọ́ náà wà níwájú Ọlọ́run. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri, ó ń tọ́ wa sọ́nà. Ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Tẹ́mi àtàwọn ọmọ àti ìjọ Ọlọ́run á wà níwájú Ọlọ́run. Ọlọ́run yẹn di rírí bá ṣe ń wà lọ́sàn-án àti lóru, ó di rírí fún wa. Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere. Àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé máa wà níwájú àtijọ́ náà wà níwájú Ọlọ́run. Bá ṣe ń wá Ọlọ́run, Ọlọ́run di rírí fún wa, ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń tọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere ní gbogbo ilé wa, ní gbogbo ọ̀dẹ̀dẹ̀ wa, lórúkọ tí bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen. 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 In Jesus' name. Fire. Hallelujah, hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ o, à á jèrè wọn o. Àánú Ọlọ́run àfààní nínú ayé wa, á sùn láyọ̀, á jí láyọ̀.
Àmín.
God bless you, ma.
Àmín.
God bless you, sir. Yes, ma. Mommy Maryland, God bless you, ma. Mommy Siatu, God
Ó dára.
Yes, ma.
with you.
A kú àdúrà ma.
Sister Tóyìn Ọ̀rẹ́mọ́jù, ẹ kú àdúrà mà. Mommy Adébíyì, ẹ kú àdúrà.
Yes, ma. Ẹ ṣé ma.
Sàṣàdé, Samosun, FF, Ìyá Àjì, ẹ káàárọ̀, ẹ kú àdúrà o.
Ẹ káàárọ̀.
Àdúrà wa gbà, Olúwa yà wá lẹ́nu. Àánú àfọ̀hún nínú ayé wa lórúkọ Jésù.
Ibi tó rọ̀.
Ẹnjíníà, ẹ ra
Mà, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mà. Ẹ kíjọ mẹ́ta, Sister Tóyìn.
Gbà mà.
Kíjọ mẹ́ta, àdúrà yín ti gbà, ayọ̀ yín ti kún o.
Àmín mà, ẹ ṣé mà.
FF, ẹ rí brother ẹnjíníà Ọ̀rẹ́mọ́dù. FF.
Mo ti pa.
Ìyá Àjì. Mummy.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ẹ
Ẹ káàárọ̀. Kí la rí mà?
Ibi ò.
Mo ní ẹnjíníà Ọ̀rẹ́mọ́dù.
Má.
Mà.
FF ló ń kí yín, Mr. Fọlárìn.
Ẹ káàárọ̀.
Ah, Mr. Fọlárin, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
A kú àdúrà o. Àdúrà wa gbà o.
Ẹ káàárọ̀.
Àmín o. Ẹ
Yes, àní ṣe lásán.
Àmín o Jésù.
Àṣe.
Àmín o.
Àmín o Jésù.